Lórí ọ̀rọ̀ Wàsíù Ayinde K1 The Ultimate, gbajúgbajà olórin fújì ilé wa lọ́wọ́lọ́wọ́ ìtayé ń fẹ́ tọ́ ọ̀kan lọ́mọ gbogbo Ẹ̀gbá pátápátá. Ṣe é ti gbọ́n tí Nkechi Blessing àti ọ̀gá àwọn NURTW tí wọ́n ṣe fún bá mi lóde lópin ọ̀sẹ̀ yìí o? Èyí ló tún rìn káàkiri gbogbo orí ayélujára lọ́wọ́lọ́wọ́ tá a ní ká tètè mú wá sí ti ìgbọ́ ẹ̀yìn olólùfẹ́ tíátíá náà o. Àní ká sáré gbé yín débẹ̀ ní kánmọ́nkóbó tọ́. Lórí ọ̀rọ̀ Tóyìn Abrahamu, èsúkè tó ti wọ rárá lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ṣé ẹ gbọ́n tó tún ṣẹlẹ̀? Ẹgbọ́n tó tún dòun àti àwọn family ọkọ ya papọ̀ níbi òde Ọ̀túnba Gbẹ̀ngà Daniels, eléyìí tó pé 70 years, eléyìí tí Tóyìn Abraham tó lọ lópin ọ̀sẹ̀ yìí. Ọ̀rọ̀ ti di woro sí wo lórí ayélujára báyìí. Kódà níṣẹ́ ló ti di wọ́ọ̀wọ̀wọ̀wọ́. Ẹ jẹ́ á gbé yín débẹ̀ oníkan mọ́ ń kóbó lórí ìròyìn tiwa náà lẹ́wà. Ẹ farabalẹ̀, ẹ jẹ́ á gbé mùkúnnú ìròyìn náà sí yín létí. Ìyẹn lórí ọ̀rọ̀ Tóyìn Abraham, ìyẹn Oversabi Aunty tiwa. Ṣé ẹ ti gbọ́ ohun tó tún ṣẹlẹ̀ lóde tó tún lọ lópin ọ̀sẹ̀ yìí? Ìjẹ́jẹ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ arábìnrin ni wọ́n ti fa obìnrin létí, tí wọ́n sì ṣe ìkìlọ̀ fún pé gbogbo òde tí Tóyìn Abraham ọmọ lọ báyìí, kọ́mọ́ lọ́mọ kúnlẹ̀ sòósòòsó fún ẹnikẹ́ni mọ́ o, kó compose ara rẹ̀, kó sì compose steeze rẹ̀ pẹ̀lú. Tó bá ti dóde, kó lọ jókòó ní wọ́ọ́rọ́wọ́ ni o. Tọ́ bí gbajúgbajà eléré wa yìí, ìyẹn Oversabi Aunty, ẹni táyé ń fẹ́ lọ́wọ́lọ́wọ́, bó sì ṣe dóde Ọ̀túnba Gbẹ̀ngà Daniels níbi 70 years birthday eléyìí tó ṣe lọ́jọ́ tàná. Ìjẹ́jẹ́ mọ̀ wípé Tóyìn Abraham níṣẹ́ ní lọ́tún kúnlẹ̀ sòósòòsó ṣẹ́ẹ̀tì ẹ̀rígbà tó dọ́dọ̀ àwọn Ọkọya family, ó kúnlẹ̀ yẹn tán ni tí sì ń fowó kún rákòkò níwájú wọn. Èyí làwọn olólùfẹ́ rẹ̀ rí ní kí á kán mọ́ kóbó lórí ayélujára, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ nọ̀rọ̀ lu Tóyìn Abraham pé a ti sọ fún wọn pé kọ́ mọ̀ mọ́ kí èèyàn káàkiri mọ́tò bá ti dóde, ìjẹ́wọ́ fẹ́ yẹ ọmọbìnrin alétí lápá ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ Tóyìn Abraham náà dẹ̀ ti ń sọ àwọn ọ̀rọ̀ kògbákògbé sí o. Ẹ wò ó, ká sì mọ́ parọ́, Tóyìn Abraham ọ̀jẹ̀kọ́rọ̀ náà tútù, òun náà bọ́ sórí ayélujára tó sì bẹ̀rẹ̀ sí ní dá gbogbo àwọn online commenters sọnù lóhùn lẹ́yọ kọ̀ọ̀kan o. Ó lẹ́ni tá a kọ́ ń léere lòun, bóun lòun ṣe ráwọn àgbàlagbà tóun ò sì ní fìkúnlẹ̀ ge ẹni akọ́ńlére lòun, wọ́n kọ́ òun láti ìdílé òun wá, òun sì gbọ́ ẹ̀kọ́ ni. Wọ́n ní bẹ́yẹn bá rágbàlagbà, èèyàn máa ń kúnlẹ̀ tán ni. Tóyìn Abraham ló wá jẹ́ kó di mímọ̀ fún gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ pátápátá pẹ́tọ́ gbogbo ẹ̀yin tẹ́ sọ pé kí n má máa kúnlẹ̀ kẹ́ ní bọ́dì mọ́, kí n má máa ṣe kínní ìyìn lè dá yín lò, bẹ́ẹ̀ sì ni ìlé gbọ́ tọrọ mo jẹ́ ọmọ tí wọ́n kọ́ láti léere, mo sì gbẹ̀kọ́ wá tọ́. Èyí ni èsì ńlá eléyìí tí Tóyìn Abraham wá fi ránṣẹ́ sí gbogbo àwọn online commenter eléyìí tí wọ́n sọ̀rọ̀ sí lọ́jọ́ tàná, bí wọ́n ti rí tó tún kúnlẹ̀ wọ̀bọ̀ fáwọn Ọkọya family o lọ́jọ́ tàná. Ọ̀pọ̀lọpọ̀ ló tiẹ̀ ń kọ́kọ́ wí pé sí àárí mi ni Tóyìn Abraham ń ṣe o. Wọ́n ní ọmọ mọ̀ lọ kúnlẹ̀ lọ́dọ̀ àwọn Ọkọya family tó rọ́mọ̀ wípé multibillionaire làwọn people yẹn, bóyá ó fẹ́ kán ràn òun lọ́wọ́ lórí movie mìtò tó fẹ́ gbé jáde ni. Lẹ́nìkan ní ẹgbẹ́nusọ̀hún bọ̀dá, ìyẹn Ìṣọ̀lá Kẹ́mi, ó ní ẹgbẹ́nusọ̀hún bó o lẹ́sẹ̀ mọ̀ rò wípé torí kí Tóyìn Abraham lè tọrọ owó lọ́dọ̀ àwọn Ọkọya family ìníṣe lọ́kúnlẹ̀ fún wọn. Kò rí bẹ́ẹ̀ o. Láyé ara Tóyìn Abraham fún ara rẹ̀, she is a multibillionaire. Ṣé ẹ ti gbàgbé ni wípé ó ní number 2 ní gbogbo sinimá lọ́wọ́lọ́wọ́ báyìí? Ó multibillionaire lòun náà, so ẹ mọ̀ tí ẹ fi irú ẹ̀ lọ Tóyìn Abraham ti wà rárá. Àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní fa ọ̀rọ̀ yìí, wọ́n ń gbà bí ẹni gbàgbọ́ ọtí lórí ayélujára. Ǹjẹ́ lórí ọ̀rọ̀ Tóyìn Abraham náà kọ́ sáà ní tọ́ ọ̀sá ti bọ́ síta tó sì ti fèsì báyìí wípé tọ́ kẹ́nikẹ́ni kọ́mọ́ ṣe dóhùn lẹ́kùn mọ́. Ó ní wàhálà ẹ̀yìn olólùfẹ́ òun tí wọ́n ń pọ̀ jù báyìí o. Èwo làmọ̀ràn bí ní Ọ̀yọ́, ẹni tóun bá kí níbi òde tóun bá lọ, ẹni tóun bá kúnlẹ̀ kí, kẹ́nikẹ́ni kọ́mọ́ ṣe dóhùn lẹ́kùn rẹ̀ mọ́. Ẹni tí wọ́n kọ́ ń léere lòun, òun sì gbẹ̀kọ́. Báyìí ni Tóyìn Abraham sì bọ́ sórí ayélujára láti wá fún àwọn olólùfẹ́ rẹ̀ lésì pẹ̀lú tó ṣẹlẹ̀ lọ́jọ́ tàná o.
Nkechi Blessing àti ọ̀gá àwọn NURTW ṣẹ́gbọ́n tó tún dòun àti Wàsíù Àyìndé pọ̀, olórí àwọn ọba Ìjẹ̀bú pátápátá, bá mi Wàsíù Àyìndé. Ẹ sì mọ̀ wípé tọ́ gbogbo yín lẹ mọ̀ róye tí bá mi Wàsíù Àyìndé jẹ́ o. Àrà tí Nkechi Blessing bó ṣe balẹ̀ pẹ̀pẹ̀ síbi ìnáwó tó sì ti kẹ́fẹ́ pé bá mi Wàsíù Àyìndé ìní wọ́n pè níbi òde tó bọ́ sí òpin ọ̀sẹ̀ yìí tó lọ báyìí o. Orísun ọmọ náà yóò yẹ tán, gbogbo owó rẹ̀ lọ́nà tán pátá fún Wàsíù Àyìndé lóde náà ní mújó, nínú rẹ̀ ń dùn. Inú Wàsíù Àyìndé dùn pé Nkechi Blessing ọmọ jọ mí lójú kẹ̀. Bákan náà pẹ̀lú ọ̀gá àwọn NURTW, ẹ mọ̀ pé òun àti Wàsíù Àyìndé tẹ́lẹ̀ inú ẹgbẹ́ kan náà ni wọ́n wà, ìyẹn ẹgbẹ́ olóṣùṣù ọwọ̀, wọ́n jọ lẹ̀pọ̀ ni. Wọ́n ya bá mi Wàsíù Àyìndé lẹ́nu, inú Wàsíù Àyìndé sì dùn, bẹ́ẹ̀ lórin ń bọ́ ní lálálálálá. Ṣẹ́ẹ̀sì mọ̀ wípé àwọn tí wọ́n bá fẹ́ràn Wàsíù Àyìndé dáadáa, táwọn méjèèjì bá pàdé lóde báyìí, inú Wàsíù Àyìndé ó dùn ní. Àwọn orin ńláńlá, àwọn orin àwo rẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní gbé jáde, tó sì bẹ̀rẹ̀ sí ní fi kí àwọn òṣèré yìí, ìyẹn Nkechi Blessing pẹ̀lú ọ̀gá àwọn RTW. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, èyí làwọn olólùfẹ́ Nkechi Blessing ìní wọ́n wá rí lórí ayélujára tí wọ́n ní lóòótọ́ àmọ̀ péré Yorùbá ló ń ṣe, ṣùgbọ́n ọmọ Yíbò ni kí ló ń gbà nínú orin tí kí ló ń gbà nínú orin bá mi Wàsíù Àyìndé, kí ló mọ̀ tí ń kọ? Làwọn kan bá ń da lẹ́kun pé owó tó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ nù yín kẹ́ ẹ máa kó lọ fáwọn aláìní, tẹ́ ẹ wá ń lọ ná yàfùn yàfùn lóde. Àwọn èèyàn mọ̀ kan lu ọ̀gá àwọn NURTW náà, wọ́n ní gbogbo owó pátápátá tó yẹ kẹ́ ẹ fi ṣaráàlú lóore, ẹ ń lọ ná fún Wàsíù Àyìndé tó jẹ́ pé tẹ́ ẹ bá débi tọ́kọ́lé rẹ̀ sí, níṣẹ́ ni ẹ sọ pé tọ́ ajé kú ìkàlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sì ti tako ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ nípa bí àwọn Nkechi Blessing àti ọ̀gá àwọn NURTW ṣe ń ná Wàsíù Àyìndé ní àwọn owó bọ́ńdù-bọ́ńdù, pé sì ṣe ń ṣe dáadáa sí lóde tí wọ́n ti pàdé, pé bínú ẹni bá dùn, borí ẹni bá wú, èmi gan lè náwó mi tán lóde fún Wàsíù Àyìndé. Báyìí làwọn èèyàn ń pariwo lórí ayélujára, tínú àwọn olólùfẹ́ wọn sì ń dùn pé bí orí tèmi gan bá wú dáyè kan, mo lè náwó mi tán fún Wàsíù Àyìndé. Ẹ má dá àwọn tí ń náwó wọn tán fún Wàsíù Àyìndé, ẹ má dẹ́nì kankan lẹ́kùnú wọn rárá rárá o. Iṣẹ́ Wàsíù Àyìndé ló ń ṣe. Àwọn tó sì náwó náà, wọn ò sọ fún yín pé gbogbo báńkì àkáǹtì àwọn làwọn sá kó wá sóde láti wá náwó Wàsíù Àyìndé. Èyí la tún rí tó tún já rìnrìn lórí ayélujára, tọ́pọ̀lọpọ̀ àwọn ẹ̀sìn tó ń kọnu sí àwọn tí ń náwó Wàsíù Àyìndé ní owó lójúde níbi ìnáwó tí wọ́n tún ṣe lópin ọ̀sẹ̀ yìí o, pẹ̀lú bí Nkechi Blessing àti ọ̀gá W ṣe ṣe. Èyí la rí tó tún já rìnrìn lórí ayélujára, ta tún ní ká mú wá sétí ìgbọ́ ẹ̀yin olólùfẹ́ tiwa náà pé sẹ́yìn náà ti gbọ́ bó tún ṣe ń lọ lórí ayélujára. Tọ́ ẹ̀yin olólùfẹ́ wa nílé lóko lódò lẹ́yìn odi, ẹ mọ̀ ẹ ṣe dáadáa, ẹ bá wa tẹ̀lé kàn ní ìròyìn tiwa yìí ké sowó, ẹ tẹ subscribe button kẹ́yìn náà lè bá a mọ́ jẹ́ mọ̀kò náà ròyìn yìí. Ojú tẹ̀ fi ń wọ̀ wá ò ní fọ́ o, bẹ́ẹ̀ létí tẹ̀ sì fi ń gbọ́ wá ò ní di láṣẹ Èdùmàrè. Ẹ ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ láṣẹ Èdùmàrè. Ẹ kú ìkàlẹ̀ o.